Èpè tá a wí pọ̀, kéèyàn kan wò sùnsùnsùn kó torí pé ọmọ Ọ̀yọ́ lòun kó sọrú ọ̀rọ̀ báyìí sọ̀ọ́ni. This guy called Ọ̀ọ̀ni is ẹranko. Can you just imagine that statement? This guy called Ọ̀ọ̀ni is ẹranko. Ẹ dákun mà, ẹ dákun sà, sódùn lẹ́nu ọmọ káàárọ̀ òjíire. Eléyìí ní, in Yoruba land there is a street with about five kings. Now there are obas without land or territory all over the place. This is the joke that our foolish politicians have made of our traditional institutions. Temu kings are everywhere, including the Ọọ̀ni of Ife. Kẹ́ẹ̀lì mọ tí bá ń tí máa ń bí àkàndọ̀rọ̀ Awíkonko nù ni o, so that ẹni tí yóò bá pè mí lálàsejù, òun tó ti kọ́kọ́ fọ̀rọ̀ sírò ara ẹ̀ ná. So having said that, ẹnìkan náà sọ̀rọ̀, ó ní now that the king of Ago-Oja has taken his crown back and is now authentic ruler of Ago-Oja, Agodoyo, will the Aláàfin, who in the first place came to Ago to seek refuge, now go back to reclaim his kingdom in Ibariba land? Or can there be two first-class kings in Oyo? Should the name of the town referred back to Ago-Oja and Aláàfin Owóadé should carry the empire back to where it was before the Fulani invasion? Seyi Makinde had opened a paradox box. Now, tí wọ́n bá fẹ́ padà sí empire, ẹ má gbàgbé wípé bàbá Sàámú ti gbé empire lọ, àwọn ti jẹ́ Sàámú of Ọ̀yọ́ Empire. Left to me, this Aláàfin has performed woefully as a king. He behaved badly, and you know what? I think he will be yọ kúrò at some point if he continues with his case at the Supreme Court against Seyi. If he is removed, that Aláàfin stool should be scrapped, èèyàn lọ́kọ́ bẹ́ẹ̀ o, completely, so that we can all have peace and stop the division among the Yorubas. That Oba has been cursing since his ascent. Historically speaking, Ibadan was the last Oyo Empire, and the Olubadan should fit into that role of the supreme king of the Oyos. The old Oyo that Owo represents no longer exists. It was conquered by the Fulanis. QED. Now, níbo la wá ń lọ lónìí? Eléyìí ní stop blame Ṣèyí Mákindé. The two Ọ̀yọ́mèsì who are recently elevated said they have been on the process since 1953. Náà ti wà lẹ́nu ẹ̀ wá ìtẹ́tún wá ń nàka àléébù sí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Ilé ti wà nínú ètò kan tí ń bọ̀ lọ́nà, ẹ mọ̀jẹ̀ ń tún bá bẹ́ẹ̀ lọ mọ́. Eléyìí ní the Yorubas are at the pivotal point of their existence. The Yorubas are the most suffering people in the world, all because of greed and extreme wickedness of Atiba and his groups. More than 50 million Yorubas perished during this time, half of Yorubas. Till today, the Yorubas populations around the world is not up to our population then. When there was controversy about electing this man, I pray that his coming to the throne will herald a new beginning of the Yorubas, a period when we would all come back together to work for our development, that he will embrace all the Yoruba Obas and encourage all to work together to start a new renaissance of the Yoruba race. Since he became the Alaafin, he has been fighting with everyone. The only one he hasn't fought with is Sultan of Sokoto. Bẹ́ẹ̀ sì ni lóòótọ́, tẹ̀nítọ̀ yàyà wọn fi lọ. And I want to believe that Ifa chose this man. If Ifa chose him, Ifa must still hate the Yoruba race. We Yoruba people must have offended Olodumare so much that 10 generations later, we are still being punished by putting this boy over us. I am so ashamed to be Yoruba. I am annoyed to see the picture of this arrogant boy.
Ẹnìkan náà lọ́kọ́. Now, láì wá ní fi àkókò ṣòfò, like I said, mo dórí Facebook ni mo rí ọ̀pọ̀lọpọ̀ ìpè tí wọ́n, God bless you sir, God bless you ma, tí wọ́n ń rọ̀jò lé mi lórí. Àwọn tó ń ṣépè jù ń bẹ̀ náà làwọn mùsùlùmí by their name, pẹ̀lú tí wọ́n fi ń parí orúkọ wọn, inshallah kíní kankankan. Àwọn kan ní ọ̀rọ̀ àwọn máa dàrú. Èmi wá ní ọ̀rọ̀ yín tó ti dàrú already, lẹ́yìn tí ìmọ̀ bí tẹ́ fẹ́ gbé kà ẹ̀, tí ìmọ̀ bí tẹ́ fẹ́ dorí ọ̀rọ̀ yín kọ. Ọ̀rọ̀ yín ti dàrú to the extent pé gbogbo ìlú ò sí ní fọkànbalẹ̀, kò sí ayọ̀ lójú yín mọ́. Ẹnìkankan dẹ̀ kọ́ lọ́gbàá, ẹ̀yin fúnra lára yín lè gba nǹkan yín. So to the best of my understanding, instead tẹ́ fi máa ẹlẹ́pẹ̀, èmi rò wípé ìpè ní ọ̀pá yín. Ìkan sọ wípé ìpè Awólẹ̀ ń jà wọn. To the best of my understanding, Ọ̀yọ́ nìkan l'Awólẹ̀ ṣépè fún. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Ọ̀yọ́ legacy ń kọ́, wàhálà ní tó ń dá sí wọn lọ́rùn. Ó ń console ọba wọn, ẹ̀ ń console ọba yín, ẹ̀ ń console ara yín. Ẹ jẹ́ máa yẹ ìfúnpá yín wò dáadáa, bóyá ń ga lóòrèkóòrè, kẹyẹ yọra yín lẹ́nu. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀ ń tọ́ bá mọ̀ wọ́n kó bá mi sún wọn mọ́ bíi àwa lóòótọ́ ọ̀rọ̀ tá a fẹ́ bá wọn sọ. Ìpè tí wọ́n ń sẹ́ ọ̀ràn àwa, ìpè òní nǹkan kan ṣe lára àwa, because n ò ṣiṣẹ́ ìpè. Òye sì yé mi pé béèyàn kan bá ń ṣe aburú, béèyàn kan bá ń ṣe dáadáa, ṣùgbọ́n táyé ń ṣépè ńláńlá fún torí ojú rẹ̀ tí wọ́n ń wò àtọ̀rọ̀ ẹnu ẹ̀ tán sọ pé ó lè bí tèmi. Iṣẹ́ ọwọ́ mi tí mo ń ṣe ní kọ̀rọ̀ yọmọ ṣàdúrà fún mi. Béèyàn kan bá wá ń ṣe búburú, tí ń tafà sókè, tí ń yí dóborí ní kọ̀rọ̀, táwọn èèyàn wá ń ṣàdúrà fún gbangba torí ojú rẹ̀ tí wọ́n wà àtọ̀rọ̀ ẹnu ẹ̀ tó dùn, iṣẹ́ ọwọ́ rẹ̀ tí ń ṣe ní kọ̀rọ̀ tó dùn àti lédùá nìkan lọ́hàn sí wọn, yọmọ ṣẹ́ ìpè fún ni. Now, ẹnìkan wá fi ọ̀rọ̀ kan ránṣẹ́, ó fi gba Aláàfin nímọ̀ràn pàtàkì. Eléyìí ni mo fi sọ wípé àwọn tó jẹ́ ọmọ Ọ̀yọ́ kí wọ́n súnmọ́ bí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà ó ti rí i. Oríṣiríṣi àwọn èèyàn send ẹ̀ sí mi. Mo wá ní péèjì ibi tẹ́ni yẹn fi ṣe comment sí, I was there, mo rí i. Mi náà dẹ̀ ti tọ́jú ẹ̀ láti ìjẹta sí ìjẹrin tí mo ti rí kinní yẹn. Wọ́n ti ìjọba àgọ́ ọ̀já tí wọ́n jẹ lánàá tí mo fi rí kinní yẹn, mo dẹ̀ ti save ẹ̀ pé a fi gba Aláàfin nímọ̀ràn. Kí ló ń tàn sọ? Ó ní, "I am not really happy for what is happening to Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé now. I want to advise Baba so that things will be getting better. These controversies are too much for Baba. Ènìyàn ẹlẹ́ran ara ní àwọn náà. These are my advices for Baba." Nítorí lágbèkalẹ̀ tó dáa, ó móríṣiríṣi àmọ̀ràn wá. Àkọ́kọ́, number one, ó ní, "Please sir, sack Almaroof as your senior adviser. He has brought more hatred to your throne than good." Ẹ̀yin daddy àti mummy mi, òye yé mi àtẹ̀yìn wípé Mọ̀rúfù ọ̀rẹ́ mi ọ̀kọlà l'Amẹ́ríkà, ó lẹ́ni tó kọ́kọ́ mú ẹnu ẹ̀ gàn wá sórí Aláàfin tí ń bẹ lórí àpèrè yìí kí bàbá ìwó tó dé. Òun ló kọ́kọ́ sọ̀rọ̀ jáde pé àwọn ti lọ́ bàbá yìí o, kọ́ ní ọmọ pèrè lólórí aládé mọ́ o, torí olórí aládé àwọn ti dé o. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ Ọ̀yọ́túnjí, Mọ̀rúfù ló rò fọ́ba. Mọ̀rúfù lọ sọ pé ẹ Ọ̀yọ́ ní jẹ́, kò yẹ káwọ́ jẹ́ pé àwọn Ifẹ̀ ní ọmọ ṣàkóso bẹ̀. Ifẹ̀ ò ṣàkóso bì kankan o. Ifẹ̀ ní ń dé wọn ládé ni. Ifẹ̀ dẹ̀ ń bójútó wọn, wọ́n dẹ̀ rí ilé Ifẹ̀ gẹ́gẹ́ bí ilé àwọn, wọ́n rọ̀ ní tifẹ̀ gẹ́gẹ́ bí bàbá àwọn. Látòrí ọba Okùn Adé Síjú Adé, wọ́n ti ń relate pẹ̀lú Ifẹ̀ látọdún 1982. Ẹ wá wo 1982 sásìkò tá a wà yìí, ó ní iye ọdún tó jẹ́, ó ti lé lógójì ọdún dáadáa. Now, Almarufu ni wọ́n fi jẹ Bọ́bagúnwà ńbẹ̀. Ibẹ̀ náà ló ti jẹ ààrẹ Bọ́bagúnwà. Ọ̀yọ́túnjí ló ti jẹ́. Olóògbé nǹkan sí kábíyèsí lọ́kàn tí wọ́n fi ní interest ńbẹ̀, tí wọ́n ránṣẹ́ sí olóyè Arónfálè Lukman tẹ́lẹ̀yìn òfin lọ tọrọ wípé wọ́n lu ni wọn ò lu ní fi wáyé, tí Arónfálè fi padà tún tó fi kú láì tí ìpéjọ́ 10 tí wọ́n lọ sáàfin Ọ̀yọ́. Mọ̀rúfù yìí ni ńlọ́bẹ̀rẹ̀ rẹ̀. Mọ̀rúfù yìí ni ọmọ kí fatafata lórí social media, ní ọmọ búgbá, ní ọmọ búáwo. Olúbàdàn dẹ́ta ìdè, Mọ̀rúfù náà lọ́kọ́kọ́ ń bú wọn. Oríṣiríṣi èébú látọ̀yọ́, oríṣiríṣi ọ̀rọ̀ àlùfànṣá látọ̀yọ́, gbogbo rẹ̀ lọ́la kọ́lẹ̀. Àwọn mùsùlùmí máa ń kọrin kan, wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o, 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 àwọn màláíkà méjèèjì wọ́n ń kọsẹ́ rẹ̀ lẹ̀ o. Gbogbo àwọn nǹkan yìí là ń rí.
Là ń kọ́lẹ̀, là ń fèsì sí gbogbo àwọn nǹkan yìí ní gbé oró tó fi dẹ́jẹ́ pé lákòókò kan Ìbàdàn àtọ̀yọ́ ti ń gbéná wojú ara wọn. Kí ló wá ṣẹlẹ̀? Number two now, arákùnrin ní kí kábíyèsí ọba Òwòadé kó yọ Mọ̀rúfù gẹ́gẹ́ bí senior adviser, torí Mọ̀rúfù máa ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni pòun gangan ló ń pàṣẹ fọba. Mọ̀rúfù ló kọ́kọ́ sọ wípé àwọn gbalé ẹjọ́ lọ, káti ẹ̀ tó mọ̀ pé bóyá àwọn lọ ilé ẹjọ́. Ńlọ́kọ́ sọ pé àwọn lè lọ ilé ẹjọ́ o. Wọ́n láwọn ó challenge pé wọ́n folúbàdàn ṣe alága ìgbìmọ̀ lọ́balọ́ba. Ilé yìí ń lọ lọ́wọ́. Wọn mọ̀ pé lè tí ó ṣubú bà wọ́n, tí ó ṣubú tẹ̀ wọ́n, tí ó ṣubú lù wọ́n, ó kọjá ti à ń jẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba, àjẹ́ alága ìgbìmọ̀ lọ́balọ́ba lọ. So gbogbo àwọn nǹkan yìí ní ṣẹlẹ̀. Ọ̀yọ́ òwe nǹkan kan, àwọn àgbààgbà wọn dákẹ́, wọn ò sọ nǹkan kan. Èsì táwa bá wá ń fọ̀ ni wọ́n máa kùn lé lórí, náà máa ṣépè lé lórí, náà máa bí ebú lé lórí. Gbogbo àwọn tí ń ṣépè lórí péèjì mi lórí Facebook, alternative méjì náà ló wà: it's either kí n delete tí wọ́n tán kọ, tàbí kí n remove àwọn kan kúrò. Alternative kẹta ni pé kí n delete wọn kúrò, kí n sì tó remove àwọn náà kúrò, kí n delete tí wọ́n kọ, kí n tó remove àwọn náà kúrò. Eléyìí wá rọ̀ mí lọ́rùn jẹ̀kọ́ lọ, torí pé olólùfẹ́ mélòó mo ní lọ́yọ̀ọ́ láti ìgbà tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀? Ọ̀tá ọ̀run ọ̀gbẹ́bọ ni mo ní láti bẹ̀, tọ́jẹ́ pé tán bá rókù mi ń bòjì, wọ́n wọ sínú òrùn, tí wọ́n bá pàdé mi kò sí, wọn ó gbé ní pẹ́rẹ́gì ìjà kaná. Tèmi náà fi sọ wípé n tí ó gbé mi dọ́yọ̀ọ́, kódà tí wọ́n bá gbókù mi débẹ̀, wọ́n tají. So eléyìí ti wà ńlẹ̀. Number two, sir, try to have round table meeting with all Ọ̀yọ́mèsì. God bless you. Tanu Merciful Solution, God bless you, sir. God bless you, ma. Mọ̀ bọ́yọ̀ ọkùnrin náà wọ́n àbóbìnrin. Sir, try to have round table meeting with all Ọ̀yọ́mèsì and Alágọ̀ọ́jà and listen to their own advice about how to move Ọ̀yọ́ forward. My lovely brother tọkọ kínní yìí, aṣọ ilé yìí ọ̀bọ ọmọ yẹ mọ́ ọmọ yẹn lè ti rìn òwò ọjà, because number one, mẹ́fà làwọn Ọ̀yọ́mèsì, àwọn mẹ́rin ò sí lẹ́yìn Aláàfin tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ìpìlẹ̀ títí dìsín. Àwọn méjì péré ló wà lẹ́yìn Aláàfin. Àwọn méjì péré tó wá wà lẹ́yìn Aláàfin, àwọn méjì náà ló ti gbadé. So ẹ rí i pé medicine after death ni. Bí ìgbà téèyàn ti kú tá ẹsẹ̀ wá ń rọ oògùn sí lẹ́nu, kò lè work, kò lè work, kò lè work. Àṣà ọ̀nà o, àṣà ọ̀nà o, ẹ má pa mí nà o. So now, round table meeting pẹ̀lú Ọ̀yọ́mèsì, ó ti pẹ́ jù. Kálẹ̀mí lálàáfin Ọ̀wọ́adé, immediately tí mo dórí àlééfà ní ti lọ bá àwọn bàbá yìí nínú ìyẹ̀wò. No matter dé tó wù kó wà lórí mi, wọ́n dọ̀bálẹ̀ gbalaja. Ẹ̀yin bàbá mi, bọ́mọdé bá sálù ọgbà, ẹ̀yin náà lẹ sọ pé ọgbà ọgbà tàtúnù. Mr Merciful Solution, God bless you, sir. Ẹ̀yin bàbá, ó dì wọ́n lẹ́sẹ̀ mú lálẹ́ ni ó ń gbà tí ọ̀sẹ́ nìkan kan bẹ̀ tẹ́nibọ́dì ò ní rí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé. Ó tilẹ̀kùn, àwọn ìyàwó wọn wà nínú ilé, kò ní sọmọ wọn kankan bẹ̀. Ó wá dọ̀bálẹ̀, ó lọ́ máa dì wọ́n lẹ́sẹ̀ mú kọ̀ọ̀kan. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin lẹ sọ pé tọmọdé bá sálùgì ọgbà, ọgbà ọgbà ni. Ẹ̀yin lẹ bí mi, ẹ ṣe já kọ́mọ lùpọ̀ bọ́ ká gbà pé kádàrá lọ́yàn mi láì sígi lẹ́yìn ọgbà, wíwó ní wò. Bí n bá ti ń rí lẹ́yìn mi, inú mi ó sì máa dùn, ọkàn mi ó sì máa balẹ̀, ara mi ó sì máa yá gágá. Àìsígi lẹ́yìn ọgbà yóò wò. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé mi, à bàbá mi, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ dákun, mo forí adé bẹ̀yìn, ìrùkẹ̀rẹ̀ rí ọ̀dà. Bẹ́ẹ̀ bá ti gbà, adé rí, ìrùkẹ̀rẹ̀ rí, ẹ máa dé. Òye yé mi dáadáa wípé àwọn bàbá yìí ó rò lẹ́ẹ̀mejì pé ah, tá ń kọ́ ọmọ yìí lọ́gbọ́n, kọ́rọ̀ ọ̀rọ̀ rẹ̀ wá dàbí ẹni tọ́gbọ́n àti àfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, ẹni tó nígbà tó gbà kó ń gbọ́n àtàfọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Sí àsọ̀tàn ni? Ẹ má jẹ́ àsọ̀tàn, ẹja mọ̀ lọ bá ṣe, ẹ má jẹ́ àmọ̀ lọ bá ṣe ń lọ. Now, bọ́ bá wá ṣe bá ń tán lọ́dọ̀ kínní, tó ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ kínní, tó ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ kẹta, tó ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ kẹrin, nínú àwọn tí ò tẹ̀lé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn fúnra lára wọn ni wọ́n máa pera wọn. Mọ́mọ́ rí alára ilé rẹ̀ tó wà ìyẹn, wọn mọ̀ pé sọ́dẹ̀bẹ̀ náà ó wá sọ́dọ̀ tèmi náà. Ní ra bàbà, ní ra bàbà, tá ń kọ́ mọ́ lọ́gbọ́n sàgbàká o. Tá a sì ti ń wo bí tí yọ jẹ́ lára rẹ̀, tá a ti ń wo bí tá a ti ń wo tá a fi ṣe. Àwọn yóò wá pé ìpàdé wà o, kí láàṣì lórí ọ̀rọ̀ tó délẹ̀ yìí? Ọ̀tọ̀ lẹ́ni tá a gbé dání eléyìí náà, ọwọ́ tó yọ yìí yọ dàbí pé yọ sọmọ tó dáa. Ẹja bá ọmọ wa sọ̀rọ̀ pé kó jágbà pé kádàrá ní fìyàn jọba. Wọ́n pàṣẹ Ẹni tí àwọn mú, àwọn tí wọ́n pick ẹni tí wọ́n mú ni wọ́n mọ tí wọ́n rí, because lo and behold, ẹni tí wọ́n mú náà wọ̀ tí ọba ọlámọ̀ye ọba, gbogbo téèyàn fi jọba pátápátá ló ní. Gómìnà Ṣèyí Mákindé ń ló change èròǹgbà àti ìlànà àwọn Ọ̀yọ́mèsì. Yorùbá wa ní oyè tá a bá fọ̀tẹ̀ jẹ ń bí kíkẹ́ làákẹ́ bí ẹyin. Ọba Ọ̀wọ́adé fọ̀tẹ̀ joyè, kò tún kẹ́, kò tún mọ bá ń ṣe kẹ́, kò tún wọlé tí fi ń dédé tẹlẹ̀ bó ṣe wù ú. Àwọn akótiẹ bá ní adásíni lọ́rùn obìnrin ọ̀dọ́gọ́, àwọn ló tún wá gbà gẹ́gẹ́ bíi PA, personal assistant, media assistant, special adviser. Àwọn eléyìí wọ́n ń ti ọba lugi ní gbogbo ìgbà, wọ́n ń ti lugi gbogbo ibi tán bá ti rò pé àwọn fẹ́ ràn lọ́wọ́, wọ́n gbé gbági, wọ́n gbé gbági, wọ́n gbé gbági. Bí wọ́n ṣe ń gbé kọ́ lọ ọ̀tún náà ń gbé kọ́ lòsì. Ọba tó yẹ kó wọlé tìyìntìyìn, ó wá ń wọlé tẹ̀tẹ̀tẹ̀tẹ̀, tàbùkù tàbùkù. Ìrònú wá dorí àgbàkodò, wọ́n wá sọ kábíyèsí sínú dààmú dààbò. Àwọn èṣù lẹ́yìn ìbejì yóò sì tún dákẹ́, wọ́n tún ń tẹ̀ síwájú ni. So gbogbo eléyìí ìbẹ̀rẹ̀ ní ti wáyé, kì í ṣe lọ́sàn-án gangan báyìí. Kábíyèsí ti fẹ́ ṣayẹyẹ ọdún kan lórí oyè. Bọ́ bá di ní oṣù kẹrin ní ìsìn, wọ́n ṣayẹyẹ ọdún kan. Ṣégbà náà lẹ́ẹ̀sẹ̀ wá lọ bá Ọ̀yọ́mèsì kan tẹ́sán pé fẹ́ bẹ̀ wọ́n? Gbogbo Ọ̀yọ́mèsì dẹ̀rẹ́ yìí, àsọtẹ́lẹ̀ ti wà wípé immediately tí Aláàfin àná kú, tálàfin àná wàjà, ní kálukú wọn ti sọ wípé àwọn náà ní interest sọba. Gbogbo wọn, gbogbo wọn, kì í ṣe bàbá Sàmù àti àgbà kínní kan, gbogbo àwọn mẹ́fẹ̀ẹ̀fà. Eléyìí ń bẹ́nu ètò mi kan, mo ti bá ń package ẹ̀, yọ jáde later now. So my lovely brother tó sọ̀rọ̀, kò sọ́nà tán fẹ́ fi bẹ àwọn Ọ̀yọ́mèsì padà mọ́ tàbí tán lè jókòó round table pẹ̀lú wọn. Àwọn kábíyèsí àtàlágọ̀ ọ̀já ọ̀jọ́ níjà, wọn ò sì jọ lọ́rẹ̀ẹ́. Ojú ní pe ní káyálé. Tí kábíyèsí ọba Òwò Adé bá nawọ́ ọ̀fẹ́ sálágọ̀ ọ̀já, àgbàlagbà làwọn, wọ́n ti ojú wọn ti rókun, ti rọ́ṣà, wọ́n ti bá lára sí, wọ́n ti bá jèrò sí, wọ́n ti ṣe pẹ̀lú ọwárangún, wọ́n mọ̀ fún, wọ́n mọ̀ gbè, wọ́n mọ̀ tún, wọ́n mọ̀ sí, wọ́n mọ̀ wì, wọ́n mọ̀ sun, wọ́n sì mọ ibi tá a gbélé ayé kà. Wọ́n ready láti bá kábíyèsí ọba Òwò Adé ṣe dáadáa. Ewúrẹ́ wọn ò pọ̀ wọn sọmọ ìyá àgùntàn, àgùntàn Ọ̀yọ́ ní pé yèyé àwọn òbí dúdú. Àwọn alágọ̀ ọ̀já òbèrè ń tọ́pọ̀ ẹ̀fún aládé àwa la nílẹ̀. Mr. Ṣọlá ọ̀kẹ́ owó, mi ò ní wáyé tì sà, bọ́dẹ̀jọ́ obìnrin ni, mi ò ní wáyé tì mà. So now, n tí wọ́n béèrè ọ̀pọ̀, ẹ fún wa ní adé, ẹ ti gba gbogbo lẹ̀ mọ́ wa lọ́wọ́, no problem. Ìwọ̀nba bíi tó kù yìí, àfẹjọba lórí ẹ̀, káwa náà tọ́ adùn wò, àjẹ́ kíkan mọ́, dídùn ló kù, àjẹ́ kíkan mọ́, ńlọyọ́ yarí rántó ni wọn ò gbà fún wọn. Ok, now ńbẹ̀ láti wá mú àpẹẹrẹ jáde. Ọ̀ọ̀ni tí Ilé Ifẹ̀ fi ogún ọba jẹ lọ́jọ́ kan ṣoṣo, torí wọ́n ní tó bá jọmọ ẹlòmíì ló kú, wọn kì í yẹ̀yẹ́ wọn dákẹ́ pé tọ̀yọ́ nìkan la lè yọnu sí, àyọnu sí tìlú mi. Ifẹ̀ ló dáràn lọ wọn. Ọba Adéyẹyè ní Tògó, Ọ̀ọ̀ni Adéyẹyè ní Tògúùsì ló dáràn lọ wọn Kennedy, torí pé Ọ̀ọ̀ni ń ga sí lójoojúmọ́, ibi tí lékelèké sì ti ń fọṣọ, ẹyẹ àparò wọn ọmọ náà bẹ̀ náà fi rìtọ́ sọ́ọ̀tì sí èébú, ẹ̀gàn, èpè, ìlara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ó jẹ́ kójú wọn là. So like I said, kò sáàyè round table mọ́, eléyìí ó ti dàfí ẹ̀yìn tẹ́gun aláré fi sọ. Number three, try to settle the rift between you and the Prince Lukman Gbadegesin, who Oyomesi chose before destiny choose you, sir. God bless you. Ẹni tó sọ̀rọ̀ yìí, làákàyè ń bẹ́ ń bẹ̀ tó pọ̀ ló jẹ́ kí n gbé wá bẹ̀yìn ìyá àti bàbá mi lórí ìtàkùn ayélujára. Now, ọmọọba Lukman Gbadegesin, like I said, is very very worthy of the Aláàfin. Gbogbo tẹ́dà fi jọba pátápátá, téèyàn fi jọba lónìí, ó lára ẹ̀, ó ní body ẹ̀, ó lówó ẹ̀, ó ní ara ọlá, ó ní ara iyì àtara ẹ̀yẹ. Kádàrá ló mọ̀ wá dé wá lójijì. Ẹ̀bẹ̀ tá a wá ń bẹ kádàrá ni pé kí kádàrá ó má jẹ́ kí ìtàn míì ó tún ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, torí tí bàtà bá ń ró wálewále, kò sí nǹkan méjì yọ̀ ya ni níbi tí ọba Òwòadé ń lọ nìyẹn. So láti try to settle rift between you and the Prince Lukman Gbadegesin, unfortunately, eléyìí náà yẹ kó ti wáyé láti pìlẹ̀. Immediately tí wọ́n ṣe wúyè tán ló yẹ kó ti consult ọmọọba Lukman Gbadegesin.
Kò síbi tí kì í ti ṣẹlẹ̀. Orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè ọba. Kò sẹ́ni tí nǹkan rí òwò. Gbogbo ọmọ ọba ní ọ̀yọ́jú sóyè ọba. Èmi náà jẹ, èmi náà jẹ, èmi náà jẹ o. Kálukú ó fìfẹ́ hàn. Tìjẹ̀bú ń bẹ́ẹ̀ lọ́wọ́ nísìnyí, wọ́n ń drag ẹ̀ mọ́ra wọn lọ́wọ́, yóò já sẹ́nìkan lọ́wọ́. Bó bá já mẹ́nìkan lọ́wọ́, àwọn kan sọ pé kò rí bẹ́ẹ̀, wọ́n ló èrú ni wọ́n ṣe kinní kan. Gbogbo gbogbo ní ti wáyé. Àwọn tí wọ́n pa wọn lọ kóòtù, wọ́n pa wọn lọ kóòtù. Wọ́n bá kóra wọn lọ kóòtù, at the end of the day, torí bá mẹ́nìkan tí gómìnà bá fẹ́ nìkan jẹ́, wọ́n sọ pé kán consult àwọn tí wọ́n jọ duyè. There is no winner, no loser. Bàbá ń díje fọba, no winner, no loser. Tá a bá fẹ́ di primary òṣèlú, ẹni tán bá ti pick kọ́mọ rẹ̀ gẹ́gẹ́ bí winner, kó consult àwọn tán tán tí tán fìdí rẹmi tàbí tán jákulẹ̀ tàbí tí wọ́n jọ gbé tán bá tán jọ díje, kó jẹ́ kí wọ́n mọ̀ wípé wọ́n ní iṣẹ́ pàtàkì láti jẹ́ fóun, wọ́n ní ipa pàtàkì láti kó bóun bá fẹ́ ṣàṣeyọrí àtàṣeyege. Primary ńkọ́ ni òtò òṣèlú ti parí náà. Lẹ́yìn primary láàṣì gbogbo gbangba wálíà, ẹnìkan ìjáwádé, ọ̀pọ̀ èèyàn ní jẹ́jẹ̀ mọ́ ẹnìkan, igi kan ìṣègbó, èèyàn kan ìsọjà, ìbàdí kan ò lè jòkó lẹ́ni, ọwọ́ kan ò lè gbẹ́rù lórí kọ́dọ̀mọ́nà dáadáa. So with that, ńgbà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú Ọọ̀ni tí Ilé Ifẹ̀, Ọọ̀ni bá gbogbo àwọn tí wọ́n jọ díje, Ọọ̀ni plead sí wọn, Ọọ̀ni consult wọn, Ọọ̀ni visit wọn, Ọọ̀ni lọ kí wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí wọ́n ṣe ṣe nu. Láti ìgbà náà, kálukú jogun omi. Àwọn tó lẹ́jọ́ ń kóòtù withdraw ẹjọ́ lọ́ba tán. Àìfẹ̀lẹ̀ kébòsí láì lùgbẹ̀dú sí. Bẹ́ẹ̀ yẹn bá fẹ̀lẹ̀ kébòsí, ìbòsí dùn jò. Ìbòsí o, ìbòsí, ìbòsí o, ìbòsí, ìbòsí o, ṣé kò dùn jó ni? Ìbòsí dùn jó. Bẹ́ẹ̀ yẹn bá ti lọ́rọ̀ orí lẹ́nu tó níwà rí láwú lọ́wọ́, Yorùbá ní ọ̀rọ̀ ní yọ obì lápò náà ní yọ fà lápò. Ọ̀rọ̀ rere ní yọ obì lápò, ọ̀rọ̀ burúkú ní yọ fà lápò. Wọ́n wá ní arojú kókó gbọ́n, aṣọ̀yàyà ò sí èrè. Ṣùgbọ́n tó bá ṣe aṣọ̀yàyà tó fi san 1,000 pẹ̀lú ẹ̀rín, bó bá já rojú kókó bíi tọ́ ọlọ́ bíi taláàfin ni, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni ó fi san. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni wọ́n ń san lọ́wọ́ tí wọn ò tí ì rí san tán. Ògùn dá kan kọ̀ tán, ó tún lóun ògùn dá méjì. Wọ́n wá ń rí gbogbo ẹ̀ lérí ara wọn, gbogbo nǹkan wá ń ṣubú lé wọn. Ọ̀nà àbáyọ wọn ò mọ̀. Agídí inú kan ráàyà lókùtọ́ yọ ń lò now. So àti bẹ̀bẹ̀ eléyìí ò lè wáyé mọ́, wọ́n sì tún lè ṣe báwọn àbọ̀n bá ráwọn àgbà gidi tó lè pè wọ́n papọ̀. Number four, stop fighting for supremacy. It can never take you to anywhere, sir. This is 2026. There is no Oba that is bigger than any Oba under the Nigeria constitution. All the Obas that are great today, they work towards it, sir. Ṣẹ́rí pẹ́ nìyí, ó lọ́pọlọ àtọ́gbọ́n, ó sì lágbèkalẹ̀ tó dáa. Ẹ mọ́ jàjà àgbà, kò sẹ́ba kan tó lè jẹ gàba lórí ọba kan lásìkò tá a wáyé. Ìdàgbàsókè lọ́ba àlù ń fẹ́, ìdàgbàsókè lọ́ba àlù sì gbọdọ̀ mọ́ wá. Ní tá a fi ń jẹ ọba sí lórí nu ìsìn láti máa sọ pé ẹnìkan kéré sí mi, ẹnìkan ò kí mi, ẹnìkan ò kí mi dáadáa, ẹnìkan ò ṣègbà, ẹnìkan ò sáwó. Ọba kan ṣoṣo ló deserve ọ̀wọ̀ àtàpọ́nlé tọ́pọ̀ jù láàrin ọmọ káàró òjìrè, láàrin gbogbo ọba ilẹ̀ káàró òjìrè, Ọọ̀ni tí Ilé Ifẹ̀ ni. Ẹni tó di àpèrè Oòduà àmúnà, ẹni tó di ilé gbogbo wa àmú gbogbo wa, ẹni tí ń bomi rin igi tó so gbogbo wa nìyẹn. He deserve, anybody tó bá ti wà lórí throne yẹn deserve special treatment, special respect. Anybody tó bá ti wá fún Ọọ̀ni ní special respect, naturally àpọ́nlé àti iyì àti ẹ̀yẹ yóò mọ̀ wá tọ̀ olúwa rẹ̀ lẹ́yìn láì béèrè fún rárá rárá. Exactly n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ nu. So number five, be yourself. Stop copy former Aláàfin Adéyẹmí. Adéyẹmí spent 50 years on the throne. He works for his relevancy through connection. He works with many governors, presidents, senators and many prominent Nigerians. That is enough. That is enough for him to be powerful. You can also start your own way now. By the time you reach 10 years on the throne, you will get there, sir. This man is very, very intelligent. He brought out some vital points tí Aláàfin lè work on, tí Ọ̀yọ́ lè work on. Ẹni tó dé lónìí, yóò bá máa kọrin kan, àbáwọn onílù náà máa ń lù ú lékèrè wọ́tọ̀ bọ́ọ̀lù kó tó dáyé ńkọ́, àbímọ lónìí ó lòun ọ̀bá wa ṣeré kó tó dáyé ńkọ́. Ńgbà tí Aláàfin dé lónìí tó fẹ́ dọ́gba pẹ̀lú Ọọ̀ni tó ti wà lórí àpèrè fún 10 years, kò sí magic. There is no shortcut to success than hard working, and we gain nothing on a platter of gold. We work for everything we achieve in life. Ẹ̀yọ́ Yorùbá ní ìgbìyànjú ní satọ́kùn fọlóríire, kì í wọlé bala tẹ̀tẹ̀rẹ̀.
Ẹnìkan ò lè káwọ́ lọ́wọ́ kọ́ kásẹ̀ lẹ́sẹ̀ ńgbà gbogbo ayé bá gba bí iṣẹ́ lọ, kó wá jókòó tẹ́tẹ́rẹ́, kó máa gbàdúrà kó ní mánà máa jábọ́ látọ̀run. Ebi ọ̀pá kú o. Ọyẹ́ ní ó kìlọ̀ fún tòbí, ebi ní ó sọ̀rọ̀ fọ́lẹ̀. So gradual by gradual, gradually by gradually, ẹ̀dá gbọ́dọ̀ lay foundation kó tó bẹ̀rẹ̀ sí mọ block lé lórí. Kò sí bílé náà ṣe ga tó láyé, including Cocoa House wa tàbí ilé tó tún ga ju Cocoa House lọ Nàìjíríà, block kan ni wọ́n kọ́kọ́ fi lélẹ̀. Wọ́n plumb ẹ̀ sọ́tún, wọ́n plumb ẹ̀ sósì, wọ́n yẹ̀ wò, wọ́n fi sìmẹ́ǹtì sí ìgbàdógóje, sọ́báramu sí ọ̀báramu, sódúróore sí òdúróore, kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní mọ eléyìí tó kù kan tó bẹ̀rẹ̀ sí ní mọ́ lé lórí. Ìnílé òfin wá dúró rè dáhùn pé, ah, bricklayer olọ́kọ́lé perfect, ọwọ́ ẹ̀ smooth, ọwọ́ ẹ̀ straight. Ìnílé òfin ní bend báyìí, nílé òfin ní bend báyìí, nílé òfin ní bend báyìí, nílé òfin dúró re. Gbogbo ẹ̀dá tó bá ti mọ bí wọ́n ṣe lè foundation, bí wọ́n ṣe mọ́ lé lórí, irú wọn máa ń padà ṣàṣeyọrí. Ó lè mọ́ fast. Tó bá jẹ́ mi la láàfin ni, dídé tí mo dé, àwọn tó ti wà níwájú nílọ́ba Ọ̀ọ́ni dé, Ọ̀ọ́ni gbọ̀nà Ọ̀yọ́ lọ. Gbogbo àwọn ọba tó ti dira ọ̀tẹ́lẹ̀ dọ́ni, gbogbo wọn lọ nìkan sí, ó wá bá wọn lójijì. Wọn àmọ̀ pé rẹ̀ lè wáyé, including former Aláàfin ìyún bàbá wa Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta. Ọ̀ọ́ni yọ sí wọn lójijì, ó bá bàbá lẹ́jà fún bàbá wa forced láti bọ́ Ọ̀ọ́ni ṣe ìbá àjójú. And to the best of my understanding, bàbá Aláàfin àná ọ̀bọ̀ Ọ̀ọ̀ni Adéyẹyè ní Ògúnwùsì ṣe pẹ̀lú ojú, wọ́n bá wọn ṣe pẹ̀lú ọkàn ni. Me can testify to that, but ikú lọ bọ́lá jẹ́. Now, lóòótọ́, ìjà tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú bàbá méjèèjì nílé Ifẹ̀ àti lọ́yọ̀ọ́, kò sí bí bàbá Aláàfin ṣe máa free, torí ẹyin lóhùn bó bá ti bọ́ọ̀lẹ̀ kì í ṣe é gbàjọ mọ́. Ntí bàbá ti sọ nípa Ifẹ̀, ntán ti sọ nípa Ọ̀ọ̀ni àná, kò lè fún wọn ní freedom láti kù fèrè wáfẹ̀. Bàbá náà ìbá ti wáfẹ̀ lẹ́yìn ìgbà tí Ọ̀ọ̀ni Adéyẹyè ní Ògúnwùsì lọ rèé bá wọn lọ́yọ̀ọ́. So ó ní wípé bàbá ń gbẹ́ kòtò ọ̀tá, ká má gbẹ́ jìn pọ̀, torí pé ọmọ rẹ̀ lè kó sí i. Bọ́ bá sì kó sí i, kò sí méjì nínú kó dá lápá tàbí kó sẹ́ni tán. Ńlá fi sọ wípé ẹ má kanú àgbà tó bá ẹ wí fún àgbà yìí kọ́ má kanú, torí pé àgbà tó bá kanú tó tún kanlé, kò ní rí èèyàn bá gbénu lé tọkàn. So to the best of my understanding, you don't need to copy anybody. Dídé tẹ́ ẹ dé, àwọn aláṣọ mọ́ńbé mọ́ńbé bí aṣọ ìsìn, wọ́n fẹ́ mọ dáàbò yín, wọ́n ṣe ń dáàbò ni. Ńgbà tá a kẹ́nu bò yín, ẹ̀ stop ẹ̀. Wàhálà àwọn aláriwo tán ń pariwo "Olórí ọba dé, olórí ọba dé", wọ́n fẹ́ mọ̀ ṣe bí ẹni tí ń lead Ọ̀ọ̀ni, tí máa ń kéwì, tí máa ń kí oríkì Ọ̀ọ̀ni. That is copycat. You don't have to do that. You can choose your own way. Lára ẹ̀ ní tilé Oòduà àtẹ́kọ́ sínú palace ọ̀dọ̀ yín. Why not ilé Àtìbà? Why not ilé Ọ̀rànyàn? Why ilé Oòduà? Tó sì jẹ́ pé palace Ọ̀ọ̀ni, ilé Oòduà ní jẹ́. So with that, copycat ni náà ni brother mi ń sọ fún yín pé kẹ́ ẹ má copy. Gradual by gradual, ẹ máa súnmọ́ àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Ọ̀ọ̀ni Adéyẹyè ní Ògúnwùsì wà very very open for anybody, anybody tó bá ready láti bá wọn ṣe. Bọ́ bá jèmi lẹ́yìn ni, Ọ̀ọ̀ni Adéyẹyè ní Ògúnwùsì ni wọ́n súnmọ́. Gbogbo ibi tí bá ń lọ, àjọ máa lọ. Gbogbo ibi tí wọ́n bá ti ń rọ̀ ni wọ́n máa rí mi ń bẹ̀. Kò sí connection kankan jù bá ń lọ. From there, àwọn tó ní mọ̀ tẹ́ ẹ̀ mọ̀ yọmọ Aláàfin rẹ, àwọn náà tiẹ̀ ti rí nígbà tó ju wọn ọ̀fọ́ pé Aláàfin lélẹ̀ o, bọ́n ṣe ń bọ̀ ní ṣe wọ́n mọ̀ bẹ́yìn náà ṣe. Ṣùgbọ́n inú wa dùn, inú wa dùn wípé ẹ ṣe papọ̀ pẹ̀lú Ọ̀ọ̀ni láti bẹ̀rẹ̀, kó wá jẹ́ pé later lẹ yọwọ́, torí pọ́ possible kọ́ ni ó ti foríṣiríṣi àṣírí hàn yín, kẹ́ ẹ wá gé lẹ́yìn jẹ. Ó dà bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ láti lẹ̀. So we are very very happy about that. Number six, ó ní be humble, be humble and respectful. That does not reduce your status as Aláàfin. Èmi náà ti sọ bẹ́ẹ̀ pé ká dọ̀bálẹ̀ fárárá kò pé àmọ́ ga jùlọ tá a bá dìde padà. Yàgò lọ́nà kí wọ́n rí mi, ìràwọ̀ tí ì dé ni Ọlọ́run ọba nífẹ̀ẹ́ dá hàn. Ẹ̀ńbàṣì ní kí wọ́n kánjú mọ́ wọn, kánjú gbàgbé olúwa rẹ̀ ni náà ní ti ń ṣẹlẹ̀ yìí. Ẹ fẹ́ ká yọ kánjú mọ́ yìí, ẹ wá rí n tó ṣẹlẹ̀ pápápá náà ni kò ìpọ́dún kan tí gbogbo nǹkan fi bẹ̀rẹ̀ sí rí lura wọn. Tẹ bá lè ṣàtúnṣe, tẹ bá lè gbọ́mọ̀ràn yín, yóò wúlò fún ẹni okò kan wá o. Aláyé lọ́la yé ẹ̀, orúkọ kan sì ń bẹnu orúkọ Ọlọ́run ọba aláwò pa. Àwa ilé ìwòyàn ràn káyé èèyàn tapa o bí àgbàdo, káyé èèyàn bàjẹ́, káyé èèyàn jẹ́gẹ́, kò náà ní nǹkan kan, kò ra, kò mú wa, kò rá wa, kò mú wa lómi, kò yọ nǹkan kan kù ní orúkọ Ọlọ́run, kò dín nǹkan kan kù ní orúkọ Ọlọ́run, nínú títóbi Ọlọ́run.
So number seven, ó ní sack Bọ̀dé Dúrójayé that always release some press release that does not make any sense. Employ Gen Z who understands that people really want to know what people really want now. Bọ̀dé Dúrójayé is old enough to retire. Well, kábíyèsí, ẹ̀yin lẹ mọ̀ Bọ̀dé Dúrójayé ju àwa lọ, ṣùgbọ́n bí bá ń ṣe nǹkan tí ò dáa, ẹ wà ní position láti caution ẹ̀. Gbogbo àwọn release tó máa ń release jáde, kò sí lè tó make sense ńbẹ̀. Wọ́n fìyàn jẹ ọ̀kan lọ́mọ, ó sáré jáde pò kìbí ìkẹta tán, ó release press release yàn án fún Ọ̀ọ̀ni ní 48 hours kọ́ ni ó fi retract ẹ̀. After 48 hours, kí ló wá padà ṣẹlẹ̀? Kí ló wù? Ṣé tẹ̀tẹ̀ wù ni? Kí ni tó ṣẹlẹ̀? Nothing. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò lè tán lẹ̀. Gbogbo wa wò bí comedian, bí aláwàdà kẹ́ríkẹ́rí, because afọkàn sí pé ntí ẹran ńlọ́jẹ́ kò sáà ní kọ nǹkan kan kọ́ mọ̀ fi hàn yín kó tó gbé jáde, kọ́kàn sọ pé kábíyèsí o, mo ti kọ nǹkan lórúkọ yín o, àbí kọ́kàn déédéé lo discretion rẹ̀ kó fi mọ́ vomit nonsense lórí social media. It doesn't work like that. Tẹ́ bá rí i pé this is the same person you want to use, ẹ lè call ẹ̀ to order. Ọ̀gbẹ́ni wa o, orò tá a bá ń ṣe tí ò gbé ni ṣe la filẹ̀. Bàbá bẹ́ẹ̀gùn lé bàbá ẹni fọ́dún 7 tí ò gbé ni ká filẹ̀ ká wò sàmì ìbọ̀. Eégún wa ti jó fógún ọdún, kò rówó mú wálé, kò tún lérò lẹ́yìn. Ó ṣe já pátì ká gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ. Àwọn àkọ́jáde tó ń kọ́ jáde yìí kò má pọ́nlé kankan bá wa, àbùkù ní tó ń mú bá wa. Kó o tó kọ nǹkan kan, kọ́kọ́ jẹ́ digest ẹ̀ fún mi, jẹ́ n kọ́kọ́ gbé yẹ̀wò. Èmi náà sá lọ́pọlọ, ó sì lọ́pọlọ tí mo fẹ́ fi ṣèlú. Ibi tó bá yẹ kí n ti tọ́ sọ́nà, máa tọ́ sọ́nà. So you can just do that, tàbí kẹ́ replace entirely. Number eight, replace Olúwo as your royal friend who always give you wrong advice. Olúwo ìsàjègbodò tó ń wá ẹni kúnra. You can choose Olúbàdàn and son of Ògbómọ̀ṣọ́ land as your royal friends, sir. They are making positive waves since they attain the thrones. See as everybody love them. Bó o lò ṣe ní fẹ́ràn Ọba Ghandi? Very respectful, very calm, very reserved. Kò sí bó ṣe ní láìkẹ́. Bó o lò ṣe ní fẹ́ràn bàbá àwọn ọba Adéwọ̀lú Ládọjà, ẹni tó jẹ́ pé ọlá rẹ̀ ẹ̀ máa fi tọrọ ni, orí ọ̀fẹ́ tó nílé ayé ẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa bẹ lọ́run ni, kò tún lè sírú ẹ̀ mọ́. Bàbá tó rí ó tún dẹ̀yìn 100 ọdún báwọn ọ̀jọ̀gbọ́n ṣe máa ń sọ. Ẹni tó jẹ́ senator, tó jẹ́ gómìnà, tó tún wá jọba, ńbọ̀lẹ́ ti kó, ńbọ̀lẹ́ tún ti rí ní Nàìjíríà táwa yìí tó jẹ́ pé nǹkan lè kó sí bí ojú ẹja lójoojúmọ́ ni. So bó lè yóò ṣe nírú àgbàlagbà bẹ́ẹ̀ tó ní ìrírí, tó lẹ́ experience, tó ti dì pẹ̀lú many people, tó tó wá bí lọ́mọ tírú ọ̀ wá nílè bọ̀wọ̀ fún, tá à nílè súnmọ́ fọ́rọ̀ fọ́rọ̀ àmọ̀ràn? Because as far as I'm concerned, kábíyèsí o, Your Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Owóadé, èmi àtẹ̀yìn jọ jẹ́ ẹgbẹ́ kan náà, oṣù kan náà ló là wá láàrin. Bàbá Ládọjà tèmi ń wò ó ti tó wá bí lọ́mọ dáadáa, so bàbá yẹn deserve respect, ọ̀wọ̀ àtàpọ́nlé tọ́tọ́. So irú pé wọ́n dóde òun, ẹ ti dìde, ẹ gbọ́dọ̀ dìde pàdé wọn ni. Ìyẹn dìde pàdé àgbà ni. Ìyẹn ṣe kí ni? Ìyẹn máa dìde pàdé àgbà. Tó bá fẹ́, téèyàn bá fẹ́ kí àgbàlagbà, ẹ dìde pàdé ẹ ni. Kò dín ọlá yín kù. Ìròyìn ẹ̀ ìbá ti jáde, kò bá ti go viral, ìbá ti máa sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ àlùfànṣá ìbá ti máa jáde sí position yín. Ẹ kẹ́hùn sọ̀rọ̀ ńlọ́jẹ́ kẹ́ ẹ kẹtàn sáré. Wọ́n ní ẹ ṣe tó ẹlẹ́ẹ̀lẹ́ ṣe tó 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 kẹ́ ẹ dìde kẹ́ ẹ kí wọn. Ọmọ tí ò tó, tí ò tó náà gún, tí ò tó mí di yín, wọ́n á bẹ̀rẹ̀ sí ní advice yín lórí social media. Ó yẹ kẹ́ ẹ dìde ni, ó yẹ kẹ́ ẹ ṣe báyìí ni, ó yẹ kẹ́ ẹ ṣàwo ni. Wà very very unfortunate. So wọ́n ní kẹ́ ẹ drop ẹnìkan gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yín lórí àpèrè, kẹ́ ẹ mú àwọn bàbá tí wọ́n lọ́gbọ́n lórí, tí wọ́n wà calm yìí, tí wọ́n nímọ̀, tí wọ́n ní ọpọlọ láti bá ṣọ̀rẹ́. Wọ́n tiẹ̀ tún ní charisma, wọ́n sì ní reputation. Yes, àṣẹlẹ̀ làbọ̀ á bá àfọ̀tẹ́lẹ̀ níjọmọ̀ mi gbẹ́nà ọ̀rọ̀ asọ́tì ní jẹ́ kínní àná. Ẹ̀ ń bá sùn sọ́nà lálọ́ yóò bí sísìn gbà tí bá ń padà bọ̀, ọ̀rọ̀ òrújú rárá. So wá ní number 9, come and visit Ilé-Ifẹ̀. Ah, ọ̀rọ̀ mi pé Ilé-Ifẹ̀ lẹ́nu tiwa o, Ilé-Ifẹ̀ lẹ́nu tiwa. Come and visit Ilé-Ifẹ̀. At least they can take you to Ọ̀rànmíyàn shrine for royal prayers because you are son of Ọ̀rànmíyàn. Ọba of Benin visited Ilé-Ifẹ̀. Olúbàdàn was in Ilé-Ifẹ̀. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ was also in Ilé-Ifẹ̀. It did not reduce their status. It was a move for unity and peace. Very fine. Àwa náà béèrè lọ́wọ́ yín, ẹlẹ́ńbọ̀ nífẹ̀ẹ́. Ṣé ọjọ́ ò tí ì wá sí láti bẹ́lẹ̀ Ifẹ̀ wò? Ṣé lẹ́yìn tẹ́ bá pọ́dún kan lẹ́sọ̀ pé ń bọ̀ ń fẹ́ abẹ́ ẹ̀ ní wá sílé Ifẹ̀ rárá, tẹ́ fi dàgbà, tẹ́ fi dògbó?
Tẹ́ fi lo more than 200 years láyé kó tó di pé sùn pẹ̀lú àwọn baba ńlá yín. Ẹ ní délé Ifẹ̀ àbí? Fine. Ìbànújẹ́ ẹnìkan ò tó lò, ẹnìkan kan ò sì retí ẹnìkankan, ṣùgbọ́n bọ́ bá rú ni lójú, ilẹ̀ lábí léèrè. Kò síbi tá a ti bilẹ̀ léèrè ju orírun ẹni lọ. Bọ́ bá fẹ́ dàrú, Yorùbá ní bọ́mọdé bá peku tó dájẹ́, tó pẹja tó dájẹ́, tó bá pọ̀ràn gòdògbò ń gbé bọ̀ nílé. So ẹ ti pọ̀ràn gòdògbò báyìí. The best solution for you is to come home. Ẹ wálé, ẹ wọ ìyẹ̀wù pẹ̀lú Ọọ̀ni, ẹ jẹ́ káwọn àwòrò ṣàṣà gidi kí wọ́n yẹ̀ ń lókan. Well, number 10, talk to your Oyo sons and daughters online that abusing their fellow Yoruba people. They are using it to bring hatred towards Alaafin throne. Most of them don't check their comment sections. Lóòótọ́ sì ni, tí wọ́n bá wo comment section yìí, míì nínú wo ní padà wá sórí ìtàkùn ayélujára mọ́ láéláé. So èmi ò wá mọ̀ bóyá kábíyèsí lè caution wọn. Táwọn ò bá lè caution wọn, yẹ káwọn àgbààgbà Ọ̀yọ́ lè pè wọ́n, ṣùgbọ́n nu wọ́n ń dùn sí ntí wọ́n ń ṣe, ntí wọ́n sì ń ṣe ní ń push àwa táwa náà fi ń jáde tó ráàlì máa wò wọ́n ràn. Wọ́n ń bú yẹ, wọ́n ń bú babẹ́ ọlọ́jọ́ kúrò ò tí ì pé ọjọ́ kú ẹ ti pé nu. Ìwọ lọ ń yẹ àwọn already láti yẹ tiwa, a ṣetán láti tá tán. Ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ ẹ̀gàn, ọ̀rọ̀ àlùfànṣá, ìwà àbùkù sórí àpèrè Oòduà, a ṣetán láti fèsì ẹ̀ till end. Ṣé gbàgbé adájọ́ mọ́tà sí lèmi, ọmọ Ọlọ́run ni mi o, a sọ̀rọ̀ mọ́yẹ̀ bọ́ bá sọnù ẹja wa. Mo ní ó dìgbà táwọn èèyàn wọ̀nyí bá dákẹ́ fódìdí oṣù kan kí n tó panu mọ́ ẹja àjọ mọ́ wọ́ọ̀ṣẹ̀ lọ. Number 11, stop calling yourself the superior head of Yoruba land. In your certificate, there is Aláàfin of Ọ̀yọ́ inside, not Aláàfin of Yoruba land. There is no king today that the government gave certificate as king of Yoruba land. Even the Ooni that sits on the throne of our progenitor, his certificate is Ooni of Ife, but his humbleness make other Yoruba king choose him to lead without any controversy. That is as real as fact as that. Ọọ̀ni ti ní ọ̀wọ̀ jù ju position bí tọ́ọ̀ni wà yẹn lọ náà ni ọ̀wọ̀, iyì àtàpọ́nlé fi máa ń wá bọ̀ ni. So now, number 12, start your own innovative jobs creation and development. Learn from Ọọ̀ni of Ife, Olúbàdàn, Ṣọ̀ún, Ọlọ́wọ̀, Déjì, Ìwé of Adó and co. This is 100% truth and fact. Why tí wọ́n wá mention Ọọ̀ni, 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 Ọọ̀ni? Why? Torí pé Ọọ̀ni fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, okùn tó so, okùn ìfẹ́ tó ń so ọ̀pọ̀lọpọ̀ ìlú pọ̀. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ lẹ́kìtì, àwọn ọba ń bínú síra wọn. Aláàfin kọ lẹ́tà kó ń bọ̀, wọ́n sáré fi lẹ́tà dá padà. Wọ́n kọ lẹ́tà sí Ṣèyí Mákindé, bá wa wọ́ọ̀nù ẹ o, kọ́ mọ̀ wá o, àránṣẹ́ pé o, Ọọ̀ni nìkan ló lè bá wa sọ̀rọ̀ tá a lè gbọ́. Ọba Adéyẹyè ní Ògúnwùsì sì mọ́nà Èkìtì pọ̀n, ibi tó sọ sí náà lọ parí sí. Òwò àtàpọ́nlé bẹ́yẹn èèyàn ìtọrọ fún un. Mr. Ifaniyi Ògúnlọlá, God bless you, sir. Mi ní wáyé tí o. Now, number 13, work together with each Yoruba monarchs and respect their contribution in every conversations. Well, eléyìí wà lọ́wọ́ yín. Ọ̀yá ni ó kìlọ̀ fún tòbí, ebi ni ó sọ̀rọ̀ fọ́lẹ̀, kinní kan ní kọ́ kinní kan lọ́gbọ́n, ẹ mọ̀jẹ̀ ń débẹ̀ ń. Number 14, visit Olúbàdàn because he is current chairman of Oyo State Traditional Council, and anytime that they want to do traditional council meeting in Nigeria now, Olúbàdàn will represent Oyo State. Any support you give him now, he will reciprocate it during your own tenure. And to the best of my understanding, fẹ́ni tó sọ̀rọ̀ yìí, whenever tán bá fẹ́ ṣèpàdé lọ́balọ́ba throughout the federation, Olúbàdàn jẹ́ alága àgbìmọ̀ lọ́balọ́ba, kò stop Aláàfin láti attend. Position Aláàfin special, position Aláàfin huge, position Aláàfin wà important, ó sì lágbára. Ṣùgbọ́n you don't ask for respect in time, correct nìyẹn, you earn it. Kò sẹ́ni tí máa ń béèrè pé o pè mí bọ̀dá, o pè mí láǹtí, sọ̀mọ̀ yẹn kí ni ìgbàdógóje. No, bẹ́ẹ̀ yẹn ọba kí ọ, ẹni téèyàn lè béèrè lọ́wọ́ ẹ̀ pé sí ọmọ yẹn kí. Èmi ń tèmi o, ẹni tí mo lè pé ọmọ yẹn kí, oríṣi èèyàn mẹ́ta ni. Àkọ́kọ́, ọmọ tí mo bí nínú mi. Ẹlẹ́ẹ̀kejì, àwọn àbúrò tí wọ́n bí tẹ̀lé mi. Ẹlẹ́ẹ̀kẹta, lẹni tó wá àyàn wánú ilé tí mo wà, tí mo sì wá ń ta, tó wá wọlé tí ò kí mi, tó wá jáde padà tí wá ń béèrè onítọ̀hún lọ́wọ́ mi, ó ń tàn ó kàbùkù. Irú ẹni tí mo lè sọ̀rọ̀ sínú.
Ṣùgbọ́n wípé ẹni tí mi mọ̀ àbẹ́ni tí mo kàn mọ̀ fẹ́rẹ́ jógí, ọkàn wádìí, ọkàn kọjá, ó sì rí mi, kò kí mi, wàhálà ilé ayé ti ẹni yẹn. Ó ní tí kálukú ń bá pò ó ní tí kálukú ń bá fà á, ó ní tí kálukú ń bá kiri. Kì í ṣe kíkí ẹnìkan ni ó yọ ẹnìkan, ẹni tí kíkí ẹ̀ ò yọ ni àìkí ẹ̀ ò pààyàn lébi. So èèyàn ò kí ń béèrè fún respect, ayé máa ń fún yàn ní respect ni. So that is 100% truth. So okay, if you can do these things, sir, believe me, in the next 3 months, if we don't see positive way, I will deactivate my Facebook account, and I promise to do it. I really don't like what is happening to you now, sir. I know how it feels when a man is facing some tough time. Our mental health is very important. Thank you, sir. Kò sí ìmọ̀ràn kan tó ju ti arákùnrin gba Aláàfin lọ. Majority ẹ̀ òun náà láti fún Aláàfin látilẹ̀. Ojú ní ìpinnu káyálé la fi ṣe ọ̀rọ̀ nífa ọ̀rọ̀ ní tẹ̀tẹ́ ẹ̀kún ní bákan wá n tí ń ṣẹlẹ̀ láti bẹ̀ ló ń bí èsì táwa náà ń fọ̀ jáde. So lóòótọ́, gbogbo ẹ̀ ní yọ wà on record. Àwọn generation tí bá ń padà dé, tọ́lọ́run bá fún wọn lórí ọ̀fẹ́ àti wọn rí ní tá à ń sọ yìí, wọ́n mọ̀ wípé máàlù tí wọ́n ń pè láwíkóńkó yìí tí ẹ ò pọ̀ jù, kò sí láṣejù, ṣẹ̀ríà ni káyọ̀rọ̀ mùsùlùmí lò, ẹ̀tọ́ ní í ṣe ntógun ńlá fẹ́, ntógun tọ́bẹ̀ndì ńlá fẹ́ mú straight, ntógun la fẹ́ mú tọ́. Báyìí ni wọ́n ṣe ńlá ń sọ. So a sọ pé kéèyàn mọ́ kí Gàmbàrí ọmọ sùn rárá. Èmi ń tèmi sọ pé kí Gàmbàrí ọmọ sùn rárá, kọ́mọ́ kí ẹ̀rú ọ̀kín ọlọ́fàmọ́jọ ọlálọ́mí ọmọ abáṣojú kọ ọjà kátàkìtì ńlọrọ wa ń lé wa, ó wà natural. Àwa lọmọ gbòógì ẹ̀fọ́ ìkànnì máa jata. So àwa lọmọ pín eré láàárín ìkan ò gbọ́dọ̀ jù kàn, bọ́ bá jù kàn yóò dogun. Now, ọ̀rẹ́ mi ọ̀kọ́là ọ mi wo mi rí dáadáa. Ọ̀rẹ́ mi ọ̀kọ́là sọ wípé Ọ̀yọ́mèsì mẹ́fà ló wà, ẹ méje ni ngbà táṣípa ò sí ń bẹ̀ mọ́ ló di mẹ́fà. So àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, ó possible náà kí wọ́n mọ̀ pé o, because àmọ́ èjì wọn o. So that is it. Advice tí ọ̀rẹ́ mi yẹn tó mú jáde òun lélẹ́yìí o. Àìwí kẹnu ó wú nbí a sì wí sí kọ́là kú sí. Ìmọ̀ràn la ní àwa gbà o. Ẹ ń bá tó ṣépè fún wa, Ọlọ́run ó ṣépè fún wọn. Now, mo mọ̀ pé n ò ní ṣàìrí lára àwọn ìyá àti bàbá mi tàbáwọn ẹ̀gbọ́n mi tí ó fẹ́ pè, bóyá wọ́n ní gbólóhùn kan sí advice yìí, bóyá kò sì kún tó, bóyá kò sì dáa tó gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n òwòye, bóyá ojú mi ni wọ́n fi rí. Yóò wù mí láti gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu ẹ̀yin tẹ́ láǹfààní láti ṣalábàápín ètò yìí: +234 915 147 9599, +234 915 147 9599 tàbí +234 904 851 9362, +234 904 851 9362. Hello. Ẹ káalẹ́ sà o. Orí ètò mọ́ wa mọ́ tó ń ṣe fóònù tó ń hang o. God bless you, sir. Bẹ́ẹ̀, ok, yeah. Wow, God bless you, my brother. Oh, okay.
Àwọn tó padà ń copy ẹ̀, wọ́n yọ orúkọ mi kò bẹ̀. Mo fi síbẹ̀ lẹ́yìn sàlẹ̀ pátápátá pé "Your son, Ilé Ifẹ̀ Odùduwà legacy."
Yeah, mo rí nbí comment yẹn.
Ẹ̀ so àwọn kan ló wá, àwọn tó wá padà, nítorí kí ni ẹ lọ viral gan lórí page mi gan, almost bá 600,000 views. Àwọn èèyàn gan láti fi lọ́yọ̀ọ́ pé kí n jọ, pé kí n wú kí ní ẹ̀ wá sọ ìjọ directly fún Aláàfin. Kí Ọlọ́run pàṣẹ lẹ́rìí. Àwọn kan sọ fún mi pé tí n bá lè mú lọ, pé kí n bá lè get number palace, kí n text ẹ̀ through SMS. Many people from Ọ̀yọ́ gangan gangan. Ní advice yìí gangan, ẹ dẹ̀ máa advice yìí, ẹ mọ̀ ẹ̀yin gangan lẹ́yìn inspire mi pẹ̀lú advice yìí. Ìparọ́ fún yín. Nítorí page ẹ̀ program yìí náà la máa ń wò. Ní Ara àwọn nǹkan tẹ́ ti máa ń sọ pátá látijọ́ yìí, òun ló wà nínú advice yẹn. Tẹ́ bá tẹ́ náà bá kàdá.
Mo mọ̀, mo mọ̀, mo rí.
Ẹ máa rí pé àwọn nǹkan tẹ́ ti sọ tipẹ́tipẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
So mo kàn jí láwọn ọjọ́ yẹn pé, ah, àwa ọmọ Ifẹ̀ gan àbú Aláàfin àṣe nǹkan kan.
Pàápàá.
Ọ̀yọ́ sáà ń bú ọ ni, wọ́n ń bú ọ ni. Ó dáa, kí ni nǹkan tá tún lè ṣe fún bàbá yìí tó tún lè help wọn ju advice náà lọ? Mo dẹ̀ dúpẹ́ pé gbà tí mo gbé kíní yẹn jáde, àwọn èèyàn kà á. Inú tèmi gan dùn.
God bless you.
Mo dúpẹ́ lọ́wọ́ mi.
God bless you, baba.
Nǹkan tẹ́ ṣe yìí, òun Aláàfin ní tálàfin bá dẹ̀ lè tán bá lè tẹ̀lé, nǹkan máa change fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọn àdẹ̀ mọ̀ pé gbogbo àwọn nǹkan máa àwọn ọmọ Ọ̀yọ́ kan máa wò pé Awíkonko ọ̀tá Ọ̀yọ́, ọ̀tá Ọ̀yọ́. Mi ò báwọn kan máa ń gbọ́ program yìí rárá àtọ́.
Ọ̀tọ̀ létí tán fi ń gbọ́.
Á ẹjọ́ tó bá fi etí tó yẹ ká fi gbọ́ program yìí, ìjọ yẹn náà máa mú yín gẹ́gẹ́ bí hero of Aláàfin. Mi ì lè parọ́ fún yín, gbogbo ètò tẹ́ ẹ̀ ṣe látijọ́ yìí, àìmú ọ̀rọ̀ yín lò fún bàbá wa Ọ̀wọ́adé, òun ló jẹ́ kí ọ̀rọ̀ wọn di bó ṣe di time yìí.
Ọlọ́run.
Mi ì lè parọ́.
Ọlọ́run.
Mi ì lè parọ́, Awíkonko ẹ àkàndá ni, mi ì lè parọ́.
God bless you, sir. God bless you, sir.
Gbogbo nǹkan tẹ́ ti sọ 6 months, 7 months ago, wọ́n á ń ṣe nísìn. Ẹ wà kí sàkàndé yẹn messenger rẹ jẹ́ fún bàbá wa láàfin.
God bless you, baba.
Prophet àti prophet tọ́lọ́ nǹkan rán sí wọn, mo wọ́n mú lò. Ẹ wá wo báyé ṣe wá rí sí. Ẹ bá post bàbá láàfin sí sórí péjì yín sí tẹ́ẹ̀kan sí ẹ̀ bú wọn tákàn rí píṣọ yín, àwọn èèyàn dẹ̀ máa bá bú wọn nísàlẹ̀ pé à alẹ́ lẹ́yìn ó wọn máa ń káwọn kan tá a jẹ́ ọmọ Ifẹ̀ kan lára pé à àwọn èèyàn yìí náà, àwọn èèyàn wa ni wọ́n. Àwọn èèyàn wa ni wọ́n, kò kàn yé wa. Àwọn ọmọ Ọ̀yọ́ tó kàn bú àwọn èèyàn lójú kíní wọn, àwọn kan ti change ní tiwọn ni. You understand?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ká ní pé wọ́n change ni, wọ́n lè máa ṣe bẹ́ẹ̀ yẹn. You understand?
Bẹ́ẹ̀ni.
Ok, nísìnyí báyìí, gbogbo ayé ló ń bá wọn jà sí. Still Ọọ̀ni yìí ní problem wọn. Wọ́n rí Ọọ̀ni as ẹni tó jẹ́ bíi kíní, bíi threatening sí wọn. Ẹ wá wo bàbá Ọọ̀ni láti láàrin oṣù 2 nínú ọdún yìí sí, wọ́n ti ọ̀nà bàbá Ọọ̀ni lọ́nà bíi mẹ́rin. Ọ̀nà gidi ni o, láti Àbújá, láti federal government, lọ́nà bíi mẹ́rin láàrin oṣù 2 sí yìí. Tí wọ́n nìkan táwọn ń sọ, ẹni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ yìí, pẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ láì da ló tún ga sí. Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
So àsìkò ti tó fún wọn láti tún ọ̀rọ̀ wọn rò pé bọ́ọ̀lù ayé fẹ́ change game wa yìí. Gbogbo game káàdì tá ń play yìí, àwọn ayé ò gbà lọ́wọ́ wa. Ẹja
Ẹja play mi.
Ẹja play mi. So wọn gbogbo inú mi dùn gan o.
God bless you, sir.
Inú mi dùn lágbára Ọlọ́run, Ọlọ́run máa dá yín sí.
Àmín o.
Ọ̀rọ̀ yín sì tẹ́ ti sọ láti bí ọdún 2 3 sí. Àwọn ọmọ táwa bá bí, wọ́n máa máa sáàkì ẹ̀.
God bless you.
20, 30 years to come.
God bless you, baba. God bless you, sir. Ẹ ṣé gan. God bless you, sir. I'm happy to listen to you.
Yes, sir.
Ó dàárọ̀, sir. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ fẹ́ pè mí, nọ́mbà kan ṣoṣo lẹ máa pè mí sí: +2349151479599. Ẹ rí i pé mi ò láǹfààní àti gbélé sí speaker. Ẹ rí i pé mo fẹ́ change ẹ̀ pẹ̀lú YouTube lẹ́ẹ̀kan, kò ṣiṣẹ́, ó ti hang. Mi mọ nǹkan tó ṣe, power button ẹ̀ gan ò ṣiṣẹ́. So orí ẹ̀dẹ̀ lẹ́ ń pè sí, mi ní láǹfààní àti pick ẹ̀ torí mi ní gbọ́ nǹkan tẹ̀ ń sọ dáadáa. Ó yẹ káwọn tó wà nílé kan gbọ́ yín clearly. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nọ́mbà tẹ́ máa pè mí sí: +2349151479599, +2349151479599. Màá ní sùúrù kẹ́ ẹ fi pè sórí nọ́mbà yẹn. Mi ì lè pick call kankan bíi tí mo wà yìí, kò ní wọlé. Tó bá wọlé, mi ní gbé, kò wọ speaker mọ́. So mi mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ gbogbo ohun tí brother mi yẹn sọ gan. Okay now. Hello.
Okay now.
Hello, sir.
Yeah, hello, Chief.
Ẹ káalẹ́, sir.
Yeah, Chief Akandaro Awikonko,
Bàbá.
The Bashorun Apèdègbàyí of Odua worldwide.
Ẹ má jẹ́ káwọn Ọ̀yọ́ tún gbọ́, òun ó tún ṣépè o.
Kódà chief yẹn, chieftaincy title yẹn náà mo fẹ́ broadcast, òun mo fẹ́ popularize kí gbogbo ayé gbọ́. Ńgbà tẹ́ bá dẹ̀ ti máa jẹ́ náà, àjẹmọ́nú lẹ máa fi ṣe lórúkọ Jésù.
Àmín o.
Mo mọ̀ pé bóyá yín lẹ́ra sọ wúyè fún mi torí n ò lówó àti aṣọ.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, lágbára Ọlọ́run.
Mo wà pẹ̀lú yín, sir.
Ọlọ́run á dẹ́mi gbogbo wa, Ọlọ́run á dẹ́mi gbogbo wa sí ìgbà tá a bá ti máa ṣe é.
Àmín sir.
Lágbára Ọlọ́run, mo mọ̀ pé ó máa wá sí ìmúṣẹ.
Àmín sir. God bless God bless you, baba.
Lórúkọ Jésù. Mo ní kí n kí yín náà ni.
Ẹ ṣé, mo dúpẹ́ sir.
Ní kí n kí yín ni.
All right, sir.
Yeah, okay.
Yes, sir. Hello.
Ìṣe lórúkọ Jésù.
Àmín o.
Hello, sir.
Àbí gbogbo àkàndá ọ̀rọ̀.
Yes, sir. Ẹ kú dédé àkókò yìí, sir.
Ẹ wọ́n kú iṣẹ́.
Àwa rèé o.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín sir.
Ẹ kú iṣẹ́ ilẹ̀ Oòduà.
Ẹ ṣé.
Ilẹ̀ Oòduà á gbè yín o, kò ní gbọ́dọ̀ tẹ̀.
Àṣẹ o.
Mo kàn ní kí n lù yín lọ́gọ̀ọ́ ẹnu ni.
God bless you, sir. Ẹ ṣé púpọ̀, sir.
Ẹ ṣe kan ní nice day, sir.
Àtẹ̀yìn náà, sir. Yes, sir. Hello. Hello.
Hello.
Yes, sir.
Hello.
Hello, sir. Yes, sir. Hello.
Hello.
Oh, ẹ bá láǹfààní àti pè padà, +2349151479599. Bẹ́ẹ̀ bá ti pè mí, tó bá ti wọlé, tí bá ti pick ẹ̀, ẹ sún kúrò níbi tẹ́ ẹ ti ń listen, tẹ́ ẹ ti ń wò mí yìí gangan, ẹ sún kúrò ńbẹ̀ so that ẹ máa lè gbọ́ mi dáadáa. Ẹni tó ń pè mí yìí, lẹ́yìn eléyìí tí n bá pick ẹ̀, tẹ́ ẹ bá ti sọ̀rọ̀, màá tún block yín again. Bẹ́ẹ̀ ṣe ń distract mi lánàá nìyẹn. Sorry to use that language. Hello. Hello. Yes, sir.
Ẹ kalẹ́.
Ẹ káalẹ́, sir.
Yà, ẹ kalẹ́ o, ẹ kúṣẹ́.
Yes, sir.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kúṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe.
Thank you, sir.
Nǹkan kan tí mo rí ní ọ̀rọ̀ gbogbo nǹkan tẹ̀ ń ṣe nípa ọ̀rọ̀ Ọ̀yọ́ ni pé ẹ fẹ́ràn wọn.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ máa fẹ́ràn bàbá wa Adé yìí gan o.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ ti fẹ́ràn ẹ jù. Ní gbogbo bọ́n ṣe ń bóyí, bọ́n ṣe ń ṣe, ẹ tún wá fún wọn ní advice nǹkan tí wọ́n lè ṣe kí wọ́n lè ra ìgbà wọn padà nílẹ̀ kóòtù òjíire.
Bẹ́ẹ̀ ni, sir.
In fact, ìgbà kan wà tí mo bóyá mo send message sí yín pé àwọn people yìí gan, àwọn tó bá jẹ́ pé Yorùbá gidi ni wọ́n, jẹ́ pé ọmọ Odùduwà ni wọ́n, wọ́n lè máa forí wà yìí. Kí wọ́n lọ ṣe DNA wọn, kí wọ́n lọ ṣe DNA ká mọ ibi tí wọ́n ti wá gan, torí kò sí Yorùbá, kò sí ọmọ Odùduwà kan tó lè máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Wọ́n bọ́n ṣe ń advice wọn tó wọ́n fa wọ́n wà rùn kí náà ni. Ṣùgbọ́n Ọlọ́run á fọwọ́ tó wọn.
Àmín o.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, bẹ́ẹ̀ ṣe sọ, ẹ ṣe sọ nínú torí ẹni ó dìgbà tí wọ́n bá jáwọ́ kẹ́ tó jáwọ́ kúrò bẹ́ẹ̀. Òdòdó Ọ̀ọ̀ni kọ́ ló bí yín náà.
Bẹ́ẹ̀ni o.
Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mi ò kí ń wo program yìí. Bẹ́ẹ̀ ṣe lẹ́rìí àgbà ṣe mo wá rí mọ̀ pé òótọ́ òótọ́ lẹ fi ń sọ̀rọ̀.
God bless you, sir.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín.
Àmín sir, ẹ ṣé púpọ̀, sir.
Ẹ fẹ́ kán sọnù ni. Ẹ jẹ́ ká gba ẹ jẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe, ẹ ṣáà máa gbàdúrà, ẹ máa gbàdúrà fún wọn.
All right, sir.
Àdúrà náà ṣe máa àṣẹ àdúrà jẹ́ lórí yín. Ọlọ́run ti gbàdúrà yín.
Àmín sir. God bless you, sir. Ẹ ṣé púpọ̀, sir. Ó dàárọ̀, sir. Yes, sir. Hello.
Hello, gbogbo ẹ̀ka
Ẹ káalẹ́, sir.
Àpètò.
Ètò rẹ o.
Ọlọ́run ní ti alẹ́ o.
Àmín o.
Ọlọ́run ní nǹkan o.
Àmín, sir.
Àwọn ẹgbẹ́ bí àmúyẹn wà òkè lálẹ́ yìí o.
God bless you, sir.
Ọlọ́run ní ti alẹ́.
Àmín, sir. Ẹ ṣé púpọ̀, sir.
Ní àgbáyé kan mọ̀ kàn lọ́yẹ́ kẹ́ bá àgbáyé àwọn ọba tí ó jẹ lọ́yọ̀ọ́ yẹn.
All right.
Ẹ rí i pé òṣèré ẹ̀dùkọ́ sínú mi tó sẹ́yìn náà ní ẹ̀dí gbọ́yọ̀ yìí mẹ́rin náà lẹ́ẹ̀dí láti náà lè gbé ọ̀yọ́ ní fún àwọn àgbà kan. Because omi alága ọjà nìkan ni mo rí sí ọba tí ẹ̀jẹ̀ ọba gidi tó ń wà ní sáyẹ̀dì ìsàlẹ̀ Ọ̀yọ́ yẹn. Gbogbo àwọn ọba yòókù, wọ́n kàn fẹ́ fi owó tí wọ́n fẹ́ gbà lọ sí Mákindé. Méjì dandan ní ẹjọ́ balẹ̀ lórí ńbẹ́. Kẹ wá àlùfáìsì wọn ká mọ̀ gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ bá àlùfáìsì wọn, wọ́n fún Aláàfin ní àǹfààní tó bá yẹ. Ọlọ́run ní dalẹ̀ Yorùbá gbòòrò.
Àmín o.
Ẹnì kọ̀ọ̀kan wa lóyún lọ́nà náà, Ọlọ́run ní gbọ́dọ̀ àrùn. Ẹ bá àlùfáìsì wọn lẹ́nu fúngbàmù ní tẹ́ bá tó fẹ́ ṣe àbẹ́yìn ìjà ṣe tọ́ níbí náà.
All right, sir. God bless you, sir.
Àǹfààní tẹ́ bá lè fún Aláàfin tí wọ́n fún un.
All right, sir. God bless you, sir.
Aláàfin fún wa ní ẹ̀rí pé kọ̀tẹ́ni tí àtà yín, kọ̀tẹ́ni tí ó ṣe tí ò ní bara jẹ́.
Rárá o, rárá o, kò sí, kò sí.
Ẹ bá àbáìsì wọn àyè àpọ́nlé ní abalẹ̀ fọlá tí wọ́n fún un.
All right, sir. God bless you. Àmín o, àmín o, ẹ ṣé púpọ̀. Ó dàbọ̀, sir. Yes, sir. Well, lórí nǹkan tí wọ́n sọ yìí, number one, kò sí ẹni tó máa gbéná wojú Aláàfin o. With due respect, Including bàbá wa Alágọ̀ Ọ̀já of Àgọ́ Ọ̀já. Kò sẹ́ni tí ò ní respect Aláàfin nínú gbogbo ọba tí wọ́n fi jẹ o.